Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo kí onílé, mo mà kágò.
Mo tún gbé e dé lóní gbẹngbẹngudu gbẹngbẹngudu, mo tún gbé e dé lóní gbẹngbẹngudu gbẹngbẹngudu. Mo fẹ́ kọrin ewì nítorí ìyá ẹ, tẹ́tí kẹ́ ẹ gbọ́. Benjamin Olùṣèyí àtìdílé ẹ̀ ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ abiyamọ rere tó sọ lọ́kọ rẹ̀. Yèyé ọmọ tí gbọmọ lọ́jọ́ ogun lé. Owólabí family pẹ̀lú Ògúndélé family pẹ̀lú ń dúpẹ́ fún gbogbo oore yín lórí wọn tí ò lóǹkà. Ọlásùnbọ̀ lobìnrin alákínkanjú tó ṣe bẹbẹ ńláńlá àti fojú ríṣẹ́ tí wọ́n ṣe níbi gbogbo. Ó ti kúrò níbẹ̀ bẹ́ẹ̀ wàyí. Ire ọmọ ló jẹ yeye lógún, ìfẹ́ ọmọ ló múmú láyà màmá wa. Òun ni gbogbo ìdílé ń torí ẹ̀ dúpẹ́. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ erin jogún ọlá, àríbi ògbó lójú ogun, ọmọ ajógbẹrú mọ́jọ́gbẹ̀kọ, mẹ́bẹ́rú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Ọlásùnbọ̀ Benjamin, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, kákí ọ káyìn ọ́, ẹ̀tọ́ lọ́jẹ́. Ọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ́nṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ògbókùn aláṣà tó jagun nígbó àpá, ọmọ àjọgbẹrú mọ́jọ́gbẹ̀kọ, ọmọ iwájú ọlọ́kọ̀ ń sowó, ọmọ àkọ̀yìn sí ọlọ́kọ̀ ń ṣèjìgbàrà ìlẹ̀kẹ̀. Ta ni ò ní mọ rírì oore ìyá lórí ọmọ? Gbogbo wa pátá, ìyá lọlọ́kọ̀ tó wà wá wá sáyé. Tá a là bá fìyà wé? Èèyàn pàtàkì bí ìyá ò sí. Olùtọ́jú, olùkẹ́, olùgẹ̀, alábàárò, aláfọ̀rọ̀lọ̀, ta lèèyàn tó jẹ́ fojú kéré ìyá ẹ̀? Ọlásùnbọ̀, nítorí ọmọ, nítorí àwọn Olùṣèyí, ọ̀pọ̀ aṣọ ló ti pààrọ̀, ọ̀pọ̀ oúnjẹ ni wọ́n ti fi bà aṣọ wúrà èjìká ìwọ ìyá jẹ́. Ìwọ ju wúrà olówó iyebíye lọ, ńlẹ̀mí ò ṣe fi ọwé wúrà tí wọ́n lè rà. Ẹ̀hẹ́n, ìgbà tó máa ráyè fojú tẹ́ńbẹ́lú àwọn ọmọ bí ẹni tí ò lè níláárí láyé. Ìgbà tí ọkọ kú tó jọ pé ọ̀nà pin, tòkìkí ọlá tí wọ́n bí lóṣù 7 pẹ̀lú ńkọ́, tó fẹ́ tojú sú oníṣègùn òyìnbó. Ìmọ̀ ewé òun egbò ló fi gbẹ̀mí ẹ̀ là. Ọmọ ti di géńdé, ó ti wá ń dúpẹ́ gbogbo rẹ̀. Òkìkí ọlá ò lè gbàgbé Ọlásùnbọ̀. Ṣé tinú rẹ̀ wọn ní ká sọ ni, àbí tí ká rí ní lókèèrè ká sàríyá? Bá a bá ní ká sọ tojúlówó ìrẹ̀lẹ̀ ọkàn àyà, ọjọ́ á lọ. Àbí ta ló lè sọ wípé òun ọmọ wọn wípé wọ́n máa ń mú sùúrù? Ìyá ju fàdákà lọ, èmi ò lè fìyà pé wúrà lásán. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kí ìyá wípé ó kú ìtọ́jú mi. Mo dúpẹ́ ọlá nílé tiwa, ọmọ ní sáré bí ẹṣin, òkè òkè ní tàṣà, lókè lókè lóṣù kọ́lé sí, ibi gíga ni gbogbo wa ń lọ. Ẹ̀yin màmá, ẹ̀yin òbí, ẹ ò ní fàìsàn lògbà. Tó adúpẹ́ o. Ọlásùnbọ̀ obìnrin rọ̀gbọ̀dọ̀ adúmáradán, ìdílé Gbémisọ́lá Benjamin ní dúpẹ́ o. Wọn ò lè ṣàìdúpẹ́ gbogbo rẹ lọ́wọ́ rẹ màmá. Ìdílé Owólabí pẹ̀lú ń dúpẹ́ gbogbo àtìlẹ́yìn rẹ. Gbogbo ọmọ ló ní ń dúpẹ́ gbogbo rẹ kórí owú gidi gan. Wọ́n mọ oore gbogbo àdúrà tẹ́ ẹ ti gbà lórí wọn. Èmi gan ò sì rò wípé mo lè dúpẹ́ tán torí ọpẹ́ ọ̀hún pọ̀. Àwọn ọmọ Ìjẹ̀ṣà òṣèré ní ń dúpẹ́ lọ́wọ́ rẹ màmá onínúure. Wọ́n ní ayé tí ẹṣin ọ̀jẹ́, ìrùkẹ̀rẹ̀ ìdí ẹ̀ á jẹ́ lọ́wọ́ ọba. Àtẹ̀sìn àti ìrùkẹ̀rẹ̀ á tún ríra wọn ní paradíṣe tí ò ní pẹ́ dé mọ́. Máa jayé nìṣó wà yìí, ọmọ ayé, ọmọ ayé lógún, ìdèrè lọ́gbọ̀n. Ayé yìí ni kídèrè máa yé ni, ayé yìí ni kídèrè máa yé ni. Ọmọ a kì í ṣìkà lọ́sàn-án, òru dúdú là á ṣìkà, torí ẹni bá ṣe lọ́sàn-án ò ní farare lọ. Ọmọ òòṣà tí dọ̀rẹ́ òtítọ́, bó o dójú ayé, ayé á ní akú dandan. Àìṣe bẹ́ẹ̀ kú, Èdùmàrè á gbà mí là. Ọmọ ayé re, wọ́n dúpẹ́, ọpẹ́ ọ̀hún pọ̀ jù. Wọn ò lè gbàgbé bẹ́ẹ̀ ṣe ń kí wọn, wọn ò lè gbàgbé bẹ́ẹ̀ ṣe ń kí wọn rárá. Ìjẹ̀ṣà mo pe ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọmọ ẹrú ọwá tí fọnà roko. Ọmọ wa, ọmọ Ọbọ̀kún, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀. Èyí tó fẹ́ ni a wọ̀ sápò ẹni.
Èyí tí ọ̀fẹ́ ni a wọ̀ sínú igbó, ẹranko igbó aró mú panu. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fàyà fún pupa wọn á ní ọkọ mi àwé o. Ọwọ́ ni mí mo bòkun lẹ́rìí Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Ìjẹ̀ṣà òrídìí ìsáná ilé lọmọ ẹrú ọwá tí í fọnà roko. Ọmọ ọlọ́jà mẹ́ta àná dalẹ̀ bọ́dalẹ̀ ọ̀nà tatare bọ́dàárọ̀ ọ̀nà sòbì. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà kọ̀ládalẹ̀ bọ́dalẹ̀ ọ̀nà tatare bọ́dàárọ̀ ọ̀nà sọ̀ọ́bì. Ẹni ọjà kọ̀lá lọ́dẹrú àwọn Ìjẹ̀ṣà. Kọ̀lá ìyá mi já ọmọ ẹrú ọwá. Ẹni já méní ẹgbàá méní, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá kọ̀lá ìyá mi já Ìjẹ̀ṣà òṣèré lọ́ba dẹrú àwọn bá mi. Igi tó sojú ẹ̀ ń wọ́wé bàbá Gbémisọ́lá, odò tó sojú ẹ̀ ń sàn gerere Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Orí ẹni bá wú, a ò ní dúró de Mother's Day ká tó celebrate màmá ẹni. Bí wọn kì í bá ṣe Mother's Day láyé ńkọ́? Ọmọ ayé re kò sọ́jọ́ tó burú ká yìn ọ́. Ẹni a bá bí ire là á kí ire, ẹni a bá bí ire là á kí ire. Ó yẹ ọ́ bí gbogbo ọmọ ṣe ń dúpẹ́ tinútinú, ọpẹ́ ti ya pa. Àní Olúwaṣèyí dúpẹ́ dúpẹ́, ọpẹ́ ọ̀hún pọ̀. Èmi gan dúpẹ́ pé wọ́n wá fi stúdíò mi ṣèdúpẹ́. Owó tabua ni wọ́n gbé fún mi fún rẹ́kọ́ọ̀dù ewì yìí. Wọ́n ní mo jọjú nínú olórin ìbílẹ̀ gbogbo. Wọ́n ní mo dáńtọ́, wọ́n ní mo tayọ. Òun ni mo ṣe ń dúpẹ́ wípé wọ́n yàn mí láàyò.
Ta ló fẹ́ lọ sòkò tó mọ̀ béèrè wípé ta lẹni tó kọrin ewì sínú àwo? Ta ni ò mọ̀ wípé Adédayọ̀ Ọmọ́tọ̀ṣọ́ Àmùdá ló máa ń kọrin ewì tó dùn yùngbàyùngbà?
Sáà tí ẹ̀ lè rẹ́ni tá tún mọ́ béèrè wípé ta lẹni tó kọrin ewì sínú àwo? Ta ni ò mọ̀ wípé Adédayọ̀ Ọmọ́tọ̀ṣọ́ Àmùdá ló máa ń kọrin ewì tó dùn yùngbàyùngbà? Mo bẹ̀ yín ni, tó bá jẹ́ wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́ ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè ṣe mí.
DY Productions.